Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ayé.
Àti bolẹ̀ ti wá?
Àti ilé Ògbómọ̀ṣọ́ mo ti wá.
A rí nínú ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ṣé fẹ́ dákọ ara yín?
Níjẹ́.
Ẹ dákọ ara yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀, ìṣòro tí mo ní yìí, ó ti bẹ̀rẹ̀ láti 2003. Ìyàwó tí mo ń pè níyàwó, ọ̀tá mi ni. Ó lóun lóyún fún mi, mo dẹ̀ mo gbà á gbàtà sàwọn ìwádìí tó yẹ ká ṣe, mo gbà á, ó bímọ yín. A bẹ̀rẹ̀ títí títí bí ọdún 12 àárí mi gbòdì bí ọdún 12 ọ̀hún, olóhùn tó lóyún mi. So ìyàwó tó sì wà ń léèyàn téèyàn jọ ń wọ́ ọmọ àtún, mo tún gbà, mo tún tẹ̀síwájú. Ìgbà tó di 2021, that's ọmọ ẹlẹ́ẹ̀kejì yẹn is 2020, 2016. Ọmọ ẹlẹ́ẹ̀kẹta yẹn ó bí ní 2020. Ìgbà tó di 2021, tó di pé mò ń rá àwọn àpẹẹrẹ kan.
Irú àpẹẹrẹ wo?
Ọmọ yẹn bó ṣe ń dàgbà, ó ń jọ pásítọ̀ ṣọ́ọ̀ṣì mi.
Ah,
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ ṣe ń dàgbà sí i lẹ́ ń rí ojú pásítọ̀ chọ́ọ̀chì yín lójú rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Níbẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ok.
Gbogbo àwọn èèyàn ń pè mí, kí ló ṣẹlẹ̀? Bí ìyàwó ẹ léèrè, ìwọ kọ́ ló lọ́mọ yìí?
Ṣé pásítọ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín ni?
Òun ló jókòó yìí.
Ok.
Ìwọ kọ́ ló lọ́mọ yìí, ìwọ kọ́ ló lọ́mọ yìí. Bí eré bí àwàdà, mo pe àwọn ẹbí mi náà kalẹ̀ tọ́, mo pe ẹni tó ń pe rẹ̀ níyàwó mi náà tó ọ̀rọ̀ ọmọ yìí kò yé mi mọ́, èyí sì lè dákẹ́. Mo pè é ìgbà 2021 yẹn, February, ọmọ yẹn kú bí ọ̀sẹ̀ 2 tí ó pọ̀ ọdún kan ni. Ó ní rárá, kò rí bẹ́ẹ̀. A sọ̀rọ̀ lálẹ́. Ìgbà tó di aago 5 dájí, ó kẹ́rù, ó lọ. Mo sá gbogbo eré, ọ̀rọ̀ yìí ò tí ì le tó bẹ́ẹ̀. Wá ká ṣèwádìí. A bẹ̀rẹ̀ títí títí, tí bá ti sọ̀rọ̀ DNA ni wàhálà ó ṣẹlẹ̀, tí bá ti sọ̀rọ̀ DNA.
Lórí ọmọ ẹlẹ́ẹ̀kejì àrí?
Lọ́mọ ẹlẹ́ẹ̀kẹ́, ọmọ tó sì kẹta.
Ọmọ sì kẹta.
Ọmọ ẹlẹ́ẹ̀kẹta.
Ẹni second born yín ni ó ti ń jọ pásítọ̀ àbọ̀mọ kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta náà ti la bí léèrè tó ẹlẹ́ẹ̀kejì yẹn àti ẹ̀ fura sí rárá.
Ọmọ kẹta. Ẹlẹ́ẹ̀kejì lẹ sọ tẹ́lẹ̀.
Ọmọ ẹlẹ́ẹ̀kẹta tó bí gbẹ̀yìn, tó bí ní 2020.
Ẹlẹ́ẹ̀kẹta. Òun ló ń jọ pásítọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Nígbà tí Ọlọ́run sábà mi ṣe, mo wá síbí, mo ṣàwọn wádìí.
Ẹ wá ságídígbò?
Bẹ́ẹ̀ ni, mo ṣàwọn wádìí tó yẹ.
Látògbómọ̀ṣọ́?
Bẹ́ẹ̀ ni, mo ṣàwọn wádìí tó yẹ kí n ṣe, mo bá wọn sọ̀rọ̀. Mi wá bí pé mo fẹ́ bá fa wàhálà àbí a fẹ́ jà. Mo wá fún DNA pé mo fẹ́ ṣe DNA, ìgbésẹ̀ wo ni mo lè gbé? Ìgbà tá a gbé ìgbésẹ̀ yẹn, mo pè é, mo ní mo ti ready fún DNA, ó ti yá, torí ìfẹ̀sùn kan rárá, a kàn wá fún DNA bí ni. Bàtà ṣe DNA tí wọ́n já DNA fún mi.
Mò ń bọ̀.
Ilé ò bá dùn bí ìgbà ẹni ló
Result DNA ńkọ́? Ṣé ẹ kó dání?
Ó wà níbí.
Ẹ gbé wá.
Pọ̀ mẹ́ra wọn.
Ṣùgbọ́n ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n jókòó.
Àjẹwòrán kẹ́nìkan jákùtà. Kọ́kọ́rọ́ alátẹ. Ìdílé wa kò mọ̀ fi nílé tó. Kọ́kọ́rọ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́.
Ah, ẹ bá ń sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ kálẹ́ o.
Ẹ sà, orúkọ yín sà?
Orúkọ mi ni Olúṣẹ́gun Ọ̀yáwọlé.
Olúṣẹ́gun Ọ̀yáwọlé, láti bo?
Ọ̀yáwọlé. Láti Ògbómọ̀ṣọ́.
Látògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe sà?
Iṣẹ́ pásítọ̀, olùṣọ́ àgùntàn.
Yàtọ̀ síṣẹ́ pásítọ̀ ńkọ́?
Kò síṣẹ́ kankan.
Ẹni lè jọsìn?
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ ẹ̀ ń ṣe pásítọ̀ ní church?
Àní ilé ìjọsìn.
Fúnra yín?
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe máa arákùnrin yìí, arákùnrin tó dìde yìí?
Ọmọ ìjọ ọ̀dọ̀ mi ni.
Àtìgbà wo ló ti wá sínú ìjọ yín?
Mi ì lè sọ pé.
Tẹ bá kà á bí ọdún ti tọ́dún bíi mélòó?
Ó ti tó bóyá bí ọdún bíi 8 sọ àbí 10.
10.
Bẹ́ẹ̀ lọ.
Kí ló wà láàrin àtìyàwó ẹ̀?
Kò sí nǹkan kan láàrin wa too much. Ní àná nígbà tí a débí ni mo tó Lánàá nígbà tá a débí àbí lónìí?
Lánàá? Ṣe wá.
Òní ni mo tó mọ̀ tí ń ṣẹlẹ̀.
No, nígbà yẹn mò ń sọ, kí ló wà láàrin yín?
Kò sí nǹkan kan láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun tí wọ́n bá dé ọ̀dọ̀ mi ni pé wọ́n wá ọmọ.
Wọ́n lọ ń wá ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ok, láti ibẹ̀ yẹn, kí ló wá ṣẹlẹ̀?
Láti ibẹ̀, à ń gbàdúrà, ṣùgbọ́n nígbà tó yá, nǹkan dà wá pọ̀.
Kí ló dà yín pọ̀?
Ìbálòpọ̀.
Ìbálòpọ̀.
Láàrin ọkùnrin.
Pásítọ̀, ẹ bá ń súnmọ́. Sá, ẹ ti níyàwó?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ wà ń lé yín báyìí?
Rárá.
Wọ́n sì ń lé yín. Àtìgbà wọn náà ti kúrò?
A ní oṣù kan láti 2016.
Ṣé tọrọ wọn ń dá yìí dáadáa ṣá? Àti 2016?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin nìkan lẹ̀ ń dágbé báyìí?
Bẹ́ẹ̀ ni, mi àtàwọn ọmọ.
Àwọn ọmọ yín wà lọ́dọ̀ yín. Àkọ́bí yín ti tọ́ ọmọ ọdún mélòó?
Yóò ti wọ 20 àbí.
20?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ bá mi sọ̀rọ̀ sókè dáadáa, ẹ jọ̀ọ́.
Yes sir.
Yà, ọmọ mélòó lọmọ yín tó wà lọ́wọ́ arábìnrin yìí?
Ìgbà tí mi ò ṣe test, mi ò lè sọ pé èyí tí wọ́n sọ pé ń jọ mí, torí mi ò rí mi, mo ti fojú kàn wọ́n ní ìsìn. Láti ìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà, mo ti rí àwọn ọmọ yẹn kàn.
Ok, ẹ̀yin gan mọ̀ bóyá ẹ̀yin gan lẹ ni wọ́n.
Èyí tí wọ́n sọ pé ó jọ mí pé ẹyọ kan, torí pé àjọ ní àjọṣepọ̀, èyí lè sọ pé bóyá.
Ẹ̀mí ló lẹ bá wọn lájọṣepọ̀?
Ẹ̀ẹ̀kan náà ni, èyí tí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà ni.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan àbí ẹ̀ẹ̀kan?
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan yẹn.
Ẹ̀ẹ̀kọ̀.
Ẹ mọ̀ tó wà pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ó lè jẹ́ pé lọ́dún kọ̀ọ̀kan nìyẹn ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n tẹ́ pé ẹ̀ẹ̀kan péré nínú ayé.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ìgbà wo sígbà wo?
Bẹ́ẹ̀, ẹ̀yìn lè sọ.
Ẹ̀ẹ̀mejì yẹn, mọ́mí, ṣé ẹ̀ẹ̀mejì ni?
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀ẹ̀mejì yẹn kò í ṣe ọdún, kò í ṣe pé lọ́dún kan lẹ́ẹ̀kan.
Sọdún kan.
Ẹ lè ṣe lọ́dún kan báyìí kó tú kátẹ́gùn tún fẹ́ sí i kẹ́tù ṣe àyíbá o.
Kì í sọdún kan. Kì í sọdún kan, bóyá láàmì.
Láàrin.
Láàrin bíi.
Ẹ ti sọ̀rọ̀ láàrin.
Láàrin bíi ọdún bóyá 4 síra wọn.
Ọdún 4 síra wọn.
Bẹ́ẹ̀ni.
Ah, ọdún 4 síra wọn.
Wọ́n fi ń wọ̀ wọ́n.
Ok, tó bá yẹ pé ọdún 4 síra wọn, àwọn ọmọ yín, kí ni ọjọ́ orí gap tó wà láàrin àwọn méjèèjì?
Ọ̀kan ọdún 6, ọ̀kan ọdún wọ́n ṣẹ̀fẹ̀ pọ́dún 10 ni.
Ẹ kú ẹ. Ok, ah, ẹhẹ́n. Ọdún 4, láàrin ọdún 4.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, a jẹ́ pé ọmọ méjì ẹ̀yin lẹni wọ́n nù. Ẹ sọ̀rọ̀.
Kò sí ní tí mo fẹ́ sọ.
Ah, ẹ̀ẹ̀kan oyún kan dúró, ẹ̀ẹ̀kejì oyún kan dúró. Ah. Ó múnu. Ẹ kalẹ́ mà, ẹ fẹ́ sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn mà. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ sà.
Yes ma. Orúkọ yín mà?
Táíwò Àmọ̀wó.
Ọmọ bo ni yín?
Ọmọ Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ lẹ́yìn náà. Ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, báwo ló ṣe jẹ́ sí yín?
Ọkọ mi ni.
Ọdún mélòó lẹ fi jọ fẹ́ra yín?
Ó pé bíi bóyá 13.
Kò lè jẹ́ 13. Àkọ́bí yín, ọmọ ọdún mélòó lọmọ ọmọ àkọ́bí yín?
Ìyá 2003, bóyá 3.
Yẹ 2003 sí ọdún yìí, ọmọ ọdún mélòó nìyẹn? Ẹ́ 23 years àbí?
2004.
2004, 2004, 2003, is it that 23 years or 22 years?
Làkọ́bí yín, that means kì í ṣe 13 nìyẹn. Ìgbà tẹ́ bí àkọ́bí tán ẹni ẹ̀dí oní bìsí àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ tó sún lọ́dọ̀ pásítọ̀ tó fi jẹ́ pé ọkọ yín fura pé ọmọ kẹta ó ń jọ pásítọ̀ bó ṣe ń dàgbà lọ.
Ọmọ bíbí ni mo bá dé ọ̀dọ̀ wọn. Nígbà tí mo lọ́dọ̀ wọn, wọ́n fi àdúrà ràn mí lọ́wọ́. Táàjọ ń gba àdúrà, kì í ṣe pé mi àti wọn nìkan o, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà làjọ ń gbàdúrà. Ìgbà tí mo wá wò pé ọkọ mi ń súnmọ́ mi, kíní yóò di ọmọ, mo sì tún la iṣu kọjá lọ́dọ̀ wọn. Níjọ́ bàbá wọn nà mí jáde, bàbá wà lé mi jáde. Níjọ́ náà nà mí pẹ́ẹ́gì, tí ó nà mí pẹ́ẹ́gì ní gbogbo ìgbà. Níjọ́ mo pè mí láàrin ẹbí pé bàbá ní kí n wá, tí màá dé bẹ́ẹ̀, tí bàbá ó dà ọ́ táwọn tí màá ti bá gbogbo àwọn ẹbí wọn ńlẹ̀, tí mo jókòó, tó ń kálukú wọn mọ̀ sọ tiwọn náà. Nígbà yẹn mi ì fọ ìsì kankan lẹ́yìn mọ́mọ́ bínú náà mo máa ń sọ. Ìdí ni ló sún mi dé gbogbo tójú mi rí lónìí yìí.
Kí lójú yẹn rí? Ẹgbẹ́nu sí máìkì yẹn ni.
Wípé àìlè láforítì náà ni.
Àforítì bíbó?
Pé láti dúró pé ìgbà tọ́lọ́run bá sí.
Ọmọ àkọ́kọ́ ẹ tí sọ bó lẹ gbà tí sọkọ yín ò bá kò súnmọ́ yín ni.
Ọkọ mi ń súnmọ́ mi.
Ó ń súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni kò kò tètè doyún.
Kò tètè Bẹ́ẹ̀ni.
Bó lẹ ti wá dọ̀dọ̀ pásítọ̀?
Ìgbà tí mò ń lọ ọ̀dọ̀ wọn náà ni. Ànígbà tí mò ń lọ ọ̀dọ̀ wọn tájọ tí mo lọ ṣọ́ọ̀ṣì wọn. Tí mò ń lọ ṣọ́ọ̀ṣì wọn.
Mo fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀ ni o tó fi di pé yes, pásítọ̀ lókùn tí wọ́n bá yín lájọṣepọ̀.
Ìgbà mò ń lọ ṣọ́ọ̀ṣì wọn. Ìní ní ìsù yẹn ṣẹlẹ̀ láàrin mi àti wọn.
Irú iṣu wo?
Ìbálòpọ̀ ṣẹlẹ̀ láàrin mi àti wọn.
Bó lẹ ṣe bá kí lẹ sọ débẹ̀ sẹ́yìn lẹ lọ bá wọn pé ọkọ mi ń ṣe kò dóyún, pásítọ̀ ẹ wá ṣe o, àbí pásítọ̀ lọ́rọ̀ pé nígbà táwa tó tí wọ́n ń ṣe pẹ̀lú àdúrà tá à ń ṣe fún ẹ, tẹ́ bá ti ń ṣe àdúrà ká tó máa ṣiṣẹ́ tọ̀ ni wọ́n fi ẹ kí ló bá kí ni tí wọ́n lu nǹkan fún yín ni.
Ìǹdí sọ pé wọ́n lu nǹkan fún mi. Ìǹdí sọ bẹ́ẹ̀. Torí ìmọ̀ bí mo ṣe fẹ́ gbé àgbékalẹ̀.
Ẹ ká gbé kalẹ̀ bákan.
Bàbá ò lo nǹkan kan fún mi.
Ta ni bàbá?
Dádì.
Ok, dádì pásítọ̀.
Mo ò lo nǹkan kan fún mi. Àmọ́ bí ìlàkọjá bá dé, èèyàn kì í gbọ́n. Bí ìlàkọjá bá dé, èèyàn kì í gbọ́n. Ìní gbogbo tó hápùn yìí.
Kí ẹ fi lo ẹnì kankan?
Lẹ́yìn èmi nìkan àtọlọ́run mi.
Àti pásítọ̀.
Ìsàn kankan fún wọn pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú ìdílé mi.
Ìgbà tẹ tí wọ́n kọ́kọ́ bá yín lájọṣepọ̀ tẹ ẹ lóyún, ṣé ẹ mọ̀ pé àwọn ló fún yín lóyún yẹn?
Mi ò mọ̀, mi ò mọ̀ sà.
Ìgbà wo lẹ ṣe wá mọ̀?
Ìmọ̀ ní lẹ́nu pé a máa lọ àwọn táwa yẹ blood test wò lọ́mọ mọ̀.
Lẹ tó mọ̀?
Bẹ́ẹ̀ ni, ìmọ̀.
Mò ń bọ̀, ẹ sà, ẹ súnmọ́ bí kílẹ̀ fẹ́ sọ.
Tán ọmọ.
Ah, ẹ jẹ́ wọn máa tàn wá.
Because ẹni bí ni tí ò bá mọ̀ ètò gbé wá ń kọ́.
Èwo ń bẹ̀?
Ọmọ àkọ́kọ́.
Ṣé ẹ tún kọ́ lẹ́nu ọmọ àkọ́kọ́ ni?
Mi kò náà ló lè sọ báyìí.
Ẹ dúró. A jẹ́ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Because Èmi kọ́ mo ní wọn.
Ẹ̀yin kọ́ lẹ làwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Èmi kọ́.
Tẹ ọmọ tẹ rán ní fásitì.
Bẹ́ẹ̀ ni, ètò ìkà tó ṣe fún mi nígbà tó gbogbo ọmọ Nàìjíríà gbà mí lọ́wọ́ olórí burúkú àwọn méjèèjì.
Ọmọ 22 years. Ẹ má ṣe pé.
Because bàbá tó jókòó yìí, bàbá ẹni bí yìí ló sọ àwọn ọmọ yìí lórúkọ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Àwọn méjì.
Méjèèjì.
Àwọn méjì.
Ẹ àkọ́kọ́ yẹn, ẹdúró, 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 first born yín yẹn.
Ó sọ bàbá ẹlẹ́kọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ ni.
Níbo ló ti bó ló ṣe jẹ́ síbẹ̀ tí jọ ń fẹ́ra yín náà?
Àkànjọ ń rìn nígbà yẹn gẹ́gẹ́ bí èmi ń kọ́ṣẹ́ lọ́wọ́, gẹ́gẹ́ bí ọmọkùnrin sọmọkùnrin ni. Nígbà tó ti dàrin kan olóòlóyún, mo ní Ìní tí ìráyè fòyún sìn. Ìgbà tó lọ, ó tó bí oṣù 4 sígbà wọn, ó tún wá póun lóyún. Mo ní mi gbóyún. So ìgbà tí wàhálà pọ̀, àkọ́kọ́ ìdílé wọn Muslim ni wọ́n. So wàhálà yẹn pọ̀ débi pé ìgbà tó bímọ gan, wọ́n fẹ́ wá lu bàbá mi mọ́lé láwọn ẹbí ẹ̀. So asáfi gbà bẹ́ẹ̀, ó lọ sílé wọn, màmá ẹ̀ kọ́ ló ń fọ̀rùn kẹwọn, àwọn náà bá mi sọ̀rọ̀, tán bá mi sọ oríṣi ọ̀rọ̀ nítorí pé mo sì ń pé kí n ṣe ojúṣe mi lórí ọmọ iná ló tún sún mi dé ọ̀dọ̀ rẹ̀ padà, torí mo ti lọ fà á kalẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ lọ́mọ alákọ̀ọ́kọ́ ọ̀hún nígbà tí wọ́n ní àwọn tó bí mi lára bí kán wá máa jánu lé pé ìdílé àwọn èkó fẹ́ kírísítẹ́nì kí ló fẹ́ wọn sí. So tó ń tẹnu mo sá lọ dá padà. So ìgbà tí mọ̀mọ́ lọ síbẹ̀, tí mọ̀mọ́ bá mọ̀mọ́ iná sọ pé kí n jọ, kí n jọ, kò sí nǹkan tí bàbá rẹ̀ ó ṣe, kí n má jẹ́ kí ọmọ síká la fi tún bẹ̀rẹ̀. Lẹ́yìn bí ọdún 3 ló fi tún padà sọ́dọ̀ mi. Èmi ò sì mọ̀ pé ẹni tí ń dìde lórí obìnrin tí ń sọ, tá a bá yẹ nǹkan wò a lè mọ̀. So mi ò mọ̀ pé ń fi ìyà jẹ mí tó báyìí o. Kẹ́ ẹ gbà mí lọ́wọ́ rẹ o, ẹ gbà mí lọ́wọ́ rẹ o.
Ẹ sì jọ ń ṣe lọ́kọ láya.
Kò sí nǹkan tí n lè ṣe tọkùnrin sí òun leléyìí.
Ìyá, kí ló ṣẹlẹ̀?
Sà.
Ọmọ àkọ́kọ́ wọn làwọn kọ́ ló wọ́n ní.
Sà.
Ọmọ ẹlẹ́ẹ̀kejì wọn làwọn ẹ̀yìn rìsọ́ọ̀tì sọ pé àwọn kọ́ lọ ní. Ìkẹta náà bẹ́ẹ̀. Ṣé ẹ níyàwó mi ń bò mí ni ẹ̀yin?
Ìyìn níyàwó mi. Ìgbà tó lọ Ìyìn tí bímọ mi o.
Ẹ bímọ mi ni? Lẹ́yìn mẹ́ta yìí náà?
Bẹ́ẹ̀ ni, ó sọ̀rọ̀ etí mi sínú omi o.
Ó yá, ẹni ẹ̀ ń sọ nǹkan kan.
Sà, èmi àti ẹjọ́ máa ń ṣe àṣepọ̀ nígbà mo wà ní lọ́mọge. Tí n bá wá wá àjọ ṣe àṣepọ̀ ìfún gan, mo sun ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo àyàn.
Sáwọn ni wọ́n ní àkọ́bí àbáwọn kọ́?
Olóní àkọ́kọ́.
Ẹ wojú mi.
Sà.
Ẹ wojú mi dáadáa. Ṣé àwọn ló ní àkọ́kọ́ àbáwọn kọ́?
Olóní àkọ́kọ́.
Ó dẹ̀ lẹ́ẹ̀kejì.
Olóní àkọ́kọ́.
Ó dẹ̀ lẹ́ẹ̀kejì. Láàárín ẹ̀yin àtọlọ́hun àtèmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, ṣáwọn ló ní àkọ́kọ́?
Olóní àkọ́kọ́.
Ah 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 ah.
Bó ṣe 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 tí mo lọ ṣe DNA.
Ẹ jọ̀ọ́, Ṣé ẹ fẹ́ sọ, ẹ fẹ́ ká sọ ohun tó ìyá sọ ni? Ṣé ẹ fẹ́ ká sọ ohun tó yẹ ká sọ ni? Ṣé àwọn ló ní àkọ́kọ́ àbáwọn kọ́?
Ṣe ìdí sọ pé àwọn ọmọ ní.
Ṣáwọn ló ní àkọ́kọ́ àbáwọn kọ́ láàrin èmi àtẹ̀yìn àtọlọ́hun?
Iná mo sọ pé ìdí sọ pé bóyá òun ló ní àbó òun kọ́, torí èmi àti ẹ̀ máa ń jọ ṣe àṣepọ̀.
Ṣé ẹ̀jọ́ ṣe àṣepọ̀ second born, third born?
Àjọ ń ṣe.
Ẹ̀hẹ́n. Ẹjọ́ ṣe àjọṣepọ̀ ní second born, third born, tí result rèé o, result rèé o, result ti jáde o. Kí wọ́n tó sọ wípé ọmọ méjèèjì kì í ṣe tiẹ̀. Ẹ wojú mi. Tẹ bá parọ́ fún èèyàn, fún gbogbo ayé, ẹ lè parọ́ fún Ọlọ́run tó dá yín náà. Kí ló tẹ́ pé a fẹ́ máa ẹ fẹ́ máa fi jújú, ẹ fẹ́ fi bu ayé lójú?
Sà.
Mo pù tẹ̀ sí yín pé òun kọ́ ló ní ọmọ àkọ́kọ́ yẹn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ǹdè sọ yí pé mo tún sọ, ǹdè sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Torí jọ́ tí mo ẹdó ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ níjọ́ tí ó sìn mí tí mo ti ọ̀dọ̀ rẹ̀ bọ̀, mo pàdé bọ́ì kan, ọ̀dọ̀ rẹ̀ mo ti ń bọ̀, níbi sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, kò sí tí mo fẹ́ fi irọ́ sí.
Ẹ ti ń parọ́.
Sà, kò sí mo fẹ́ fi irọ́ sí.
Èmi àti yín jọ sọ̀rọ̀, ẹ ti ń parọ́. Torí pé ọ̀rọ̀ tèmi àti ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tèmi àti yín jọ sọ, ìfẹ́ sọ nítorí pé ẹni kó wà láàrin èmi àti yín àtọlọ́hun, ṣùgbọ́n mo fi lẹ́sìn kan, ṣùgbọ́n òdodo kẹ́ ẹ wá sòdodo, ẹ tún fẹ́ máa yí lọ́lọ́hun. Ṣé ẹ fẹ́ jẹ́ ká sọ ní tí ò yá sọ ni?
Bẹ́ẹ̀.
Ẹ àbí wọ́n ni?
Òtítọ́ ni.
Ṣé òun ló ní ọmọ àkọ́kọ́ àbò òun kọ́?
Òun kọ́.
Má ẹgbẹ́nu sí máìkì yẹn.
Òun kọ́.
Mo ń gbọ́ yín mà. Ẹ ti gbà pé ọmọ àkọ́kọ́ náà àwọn kọ́ ló ní má?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀? Kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀? Ẹjọ́ ń gbé, ṣé ọkùnrin burúkú lọkùnrin yìí? First born yín, iléèwé ló wà báyìí?
Ó ti jáde.
Ó ti jáde.
Yunifásitì.
Yunifásitì.
KWASU.
Ẹ bá ń gbẹ́nu sí i.
Ó ti jáde yunifásitì KWASU.
KWASU. Ta ló rán?
Daddy rẹ̀ náà ni.
Bàbá yìí ló rán.
Bẹ́ẹ̀.
Àwọn ọmọ méjèèjì yẹn náà, school wo náà ń lọ?
Happiness.
Private school. Ta ló ń sanwó wọn?
Daddy rẹ̀ náà ni.
Bàbá yìí náà ni. Oh my God, kí lẹ fẹ́ sọ? Mò ń bọ̀ wá. Ṣe rí ọmọ ẹlẹ́ẹ̀kẹta táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ṣàkíyèsí wípé ọmọ yìí ó máa ń jọ pásítọ̀. Ẹ̀sìn ọ̀kan àwọn kan ní ojú tí wọ́n bá sọ pé ọmọ ń jọ ọ̀yàn, tí èèyàn ò bá fura ọmọ bóyá èèyàn ti sùn tí oyún rí. Ìyẹn ló ta wọ́n dì kan láti ṣe DNA test. Àbọ̀ DNA test jáde tí ayé ìbá ti ngbà tó ó mọ̀ kó yẹn ṣalágbèrè káàkiri, ó sì gbà pé ẹnìkan tó bóun lájọṣepọ̀ náà ní pásítọ̀. Ọmọ méjì tán, alákọ̀ọ́bí náà kì í ṣe tọkùnrin. Fine, òfin ó wá kù sọ́wọ́ bàbá yìí. Òfin ó lè kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta fún bàbá yìí pé yes, títí o tí bèèrè láyé fọ́n fèrè, ẹ̀yin lẹ làwọn ọmọ yìí, ẹ̀yin náà ni ẹ máa tọ́ wọn, orúkọ yín ni wọ́n ń jẹ́, kó sì máa jó kan lọ. Àmọ́ ilẹ̀ yóò bá tá a wà yìí, wọ́n á ní bílé kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ètí ìdàgbà. Ọ̀rọ̀ tó eégún tó wà sí jáde ó ti kúrò láì wò ó. Ǹjẹ́ ọkàn lè gbé e? Péyàn bá tiẹ̀ fẹ́ wò pé adúrú owó tí mo ná, adúrú wàhálà tí mo ṣe, adúrú owó tí mo ná, wàhálà tí mo ṣe, èmi mo tọ́ wọn, èmi mo ṣe gbá kan, ẹ̀ ń mọ tọ́ wọn, ń máa wò wọ́n. Gbogbo ògbà tí bá ti ń kẹ́fín, tó bá tójú, tó bá kódà káwọn ọmọ yẹn má gbọ́, tó bá ti ń ronú kàn àwọn ọmọ báyìí gbáhùn, lẹ̀mí yẹn ó máa sọ fún un pé ah, mi sì kọ́ o. Tọ́mọ bá wá dàgbà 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 dàgbà, níbi ayé lajú dé yìí, àìmọye ọmọ tí ó dàgbà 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 tí ó sọ pé yes, àbó ó gbọ́ nù tàn, àbó padà ẹgbẹ́ yàn kankan ṣẹlẹ̀ ni wọ́n ní kán lọ tẹ́ẹ̀sì kan, ò ṣe tẹ́ẹ̀sì kan náà yìí pé ẹ̀jẹ̀ ò bára wọn mu. Fúnra ara ọmọ náà ni ó pè ya rẹ̀ pé ẹ wá màmí. Màmí, àwọn ẹbí bàbá òun dà, ṣé ti ọkùnrin ò wá gbé? Àbí kí lẹ rò pé yóò ṣe ọkùnrin tí ò bá mọ́kàn? Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn kẹ́ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káalẹ́ sà.
Yes sà. Bó lẹ ti jẹ́ sí bàbá tó dìde yìí?
Àbúrò ni mo jẹ́ sí wọn.
Àbúrò lẹ jẹ́ sí wọn?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ jẹ́ á gbọ́ yín.
Ipasẹ̀ mi ni ìyàwó wọn fi ń lọ ṣọ́ọ̀ṣì bàbá tí wọ́n pera wọn pásítọ̀ yìí. 2021 lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. A sọ̀rọ̀ lálẹ́.
Ẹ má lu tébù mọ́.
Ok, a sọ̀rọ̀ lálẹ́, ó dẹ̀ kẹ́rù jáde ní aago 5 àfẹ̀júmọ́. Abẹ́ sẹ́lẹ̀ńsẹ́ wọn la sì wà. Tọkọtìyàwó jà, ó sì lọ́ mọ́ wọn. A sì sọ fún wọn pé tọ̀, wọ́n pè mí pé tọ̀, nígbà tí wọ́n gbọ́ nǹkan báyìí, kí ló dé tọ̀ sọ fún mi? Mo ní lè sọ fún yín torí mo gbàgbọ́ nínú pé yín tí mọ̀ yìí pé ìdè nígbàgbọ́. Ìdè nígbàgbọ́ ní wọ́n ń sọ lálẹ́ láti 2021 sí àkókò yìí. Ẹ wo owó tí wọ́n ti ná lórí àwọn ọmọ yẹn. Bí wọ́n bá tó bá kọ̀ láti send owó oúnjẹ wọn lọ́sẹ̀, yóò fẹ́ fi kọ̀, yóò fẹ́ fi gbẹ̀mí lẹ́nu wọn ipe ṣé wò ní send owó oúnjẹ ni, ṣé wò ní send owó sukùl ni, ṣé wò ní send owó aṣọ ni. Tí ó dẹ̀ mọ̀ wípé àwọn kọ́ ni wọ́n ní ọmọ. Káwọn ọmọ Nàìjíríà kí wọ́n dákun ká gbà wá, torí pé nínú látìgbà yẹn títí tí wọ́n fi ronú pé ìjọ ọ̀sẹ̀ kejì àbọ̀sẹ̀ kẹta tó kọ́ ọmọ lọ lọrin, daddy ẹ wọ́n pè pé ọ̀ya já lọ sí DNA test. Ẹ wo ìgbà tí ẹ wo iye tí wọ́n ń ṣe DNA test nígbà yẹn, ẹ wo iye tí wọ́n ń ṣe ń sìn.
Ó tún ti wọ́n sí.
Látìgbà yẹn títí di bí yàrá ṣe ń sọ̀rọ̀ yìí tá a jọ pàdé lágídígbò àti àbàbá yìí, látìgbà yẹn rírí tẹ̀mí àti wọn fojú ríra ni. Pásítọ̀ chọ́ọ̀chì mi tí mo wà lábẹ́ ìṣàkóso wọn láàrin bíi ó lé lọ́dún 10, rírí tẹ̀mí àti wọn ríra ni. Sọ yẹ kó rí bẹ́ẹ̀, a sì ń pera wa ní ìrànṣẹ́ Ọlọ́run. Rírí tá a ríra ni. Mo tún gbègbèsè, mo tún lọ bóbìnrin ní orí òkè nílọrin, ní orí òkè sóbí. Mo tún kó àwọn ìgbìmọ̀ jọ wọn lọ bá wípé ọ̀rọ̀ yìí kò yẹ kó rí báyìí. Ó sì dúró ní dúró wípé kò sí tí ó ṣẹlẹ̀. Ìgbà tá a lọ ṣe DNA test yìí, a tó pè é mọ́ dà wá láàmú, mọ́ ní wá lára, wàhálà bá ti ṣe ti tó gẹ́. Ó ní kò sí yọnu, ọkùnrin ló ní àwọn ọmọ náà ni. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀. Sí òní ni pásítọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn bá ní nǹkan pọ̀? Sí òní ni àwọn èèyàn ti sọ fún wọn wípé ọmọ yìí jọ wọn? Tọ́wá jẹ́ pé òní ni wọ́n wá jẹ́ sọ wípé lóòótọ́ lóòótọ́ làwọn bá alájọṣepọ̀. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ.
Á fún ẹ̀yin èèyàn náà láǹfààní láti pè wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè fún. Bàbá, ẹ wá jókòó. Pásítọ̀, ẹ bá ń súnmọ́ máìkì yẹn dáadáa. Báwo lẹ ṣe feel nígbà tí ẹ gbọ́ pé àwọn ọmọ méjèèjì yẹn kì í ṣọmọ bàbá yìí, pọ́ ọmọ yín ni?
Inú mi bàjẹ́ ni.
Kí wàá lẹ fẹ́?
Kò sí tí mo fẹ́ sọ. Àkọ́kọ́, kì í ṣe tiwọn. Méjì, kì í ṣe tiwọn. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Ìgbà tí wọ́n sọ pé bóyá ọmọ jọ mí, tí mo pe àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà ní abẹ́ mi, wọ́n sọ fún wọn, wọ́n dẹ̀ gbégbèsè. Èmi ní ìlàkọjá tèmi tí mò ń là pẹ̀lú ìdílé mi, ò sí ní ilé àti fojú kanra ti pẹ́ lóòótọ́. Àtìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ gan tí wọ́n ti jáde kúrò nílé ọkọ wọn, èmi wọn o kò sí nǹkan kan tó pa wá pọ̀ mọ́. Ṣùgbọ́n pẹ̀lú ńgbà tí wọ́n pè àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tán wà ní inú iṣẹ́ ìránṣẹ́, wọ́n gbéra, wọ́n sì jọ sọ, wọ́n sọ gbogbo ẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan tó ń bẹ ńlẹ̀ tí ìbá yí pé gbà tí ọ̀rọ̀ dojú ẹ̀, mi ì sì gbọ́dọ̀ parọ́ nítorí pé nǹkan pa wá pọ̀, kò lè jẹ́ sọ wípé yes, bí ó yé mi kọ́ mọ lọ́mọ àbí mi kọ́ ni. Bí wọ́n ṣe sọ pé ọmọ jọ mí nkúkú rí báyìí, débi màá fi wò pé yes, ohun tó dé ló ní ká rí o. So obìnrin ló yé má ṣe ṣe kéèyàn bímọ mẹ́ta kọ́mọ́ sí kankan tó jẹ́ tiẹ̀ tí sì ń tọ́, ó lágbára.
Kí wàá ní a sọ fún Fine, èyí ìwà tí obìnrin lẹ sọ ohun. Kí wàá ní èyí tẹ́ sọ fún yálà àwọn tí wọ́n pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run, tí àwọn èèyàn á sunkún wá sọ́dọ̀ wọn, tí wọ́n dẹ̀ ń lo privilege yẹn? Kí lẹ sọ lórí yẹn? Tó bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin ìmíì ń ta yàtọ̀ sọ́kọ rẹ̀, ṣó yẹ kó jẹ́ pásítọ̀? Ṣó yẹ kó jẹ́ yín?
Kò yẹ kó jẹ́ pásítọ̀.
Kí lẹ sọ nípa yín?
Kò yẹ kó jẹ́ pásítọ̀. Àìkíyèsára ló méjì wá. Àìkíyèsára ni. Mi ò sí oníkébékébé. Àìkíyèsára ni. Àìkíyèsára ni. Àwọn gan lè jẹ́rìí mi.
Wípé?
Àwọn tí wọ́n tọ́jọ́ kọ.
Ìlè jẹ́rìí ẹ̀.
Ẹ lè má jẹ́rìí mọ́ ní ìsìn.
Láyé láyé. Nígbà yẹn gan mi gbà ó ní pásítọ̀.
Ẹ lè má jẹ́rìí mi.
Àtìgbà tó ti kọ̀yàwó ẹ̀ ni mo ti yọ ní pásítọ̀.
Wẹ́.
Because tí èmi bá gbé wá bọ̀ pé ìyàwó mi ní mí lára, kí ló yẹ kó ṣe? Ó dẹ̀ pé kalẹ̀ ńgbà yẹn náà pé bàbá, kí ló fa wàhálà láàrin ẹ̀yin àti ìyàwó yín tó le le tó bẹ́ẹ̀?
Ẹ má bínú. Ó ti Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Táwa bá wá ńkọ́? Oríṣiríṣi nǹkan ló sọ ńgbà yẹn.
Ẹ má bínú, kò sí ní tí mo fẹ́ sọ.
Èmi ò gbọ́n pásítọ̀ o.
Kò sí ní tí mo lè sọ. Ìlàkọjá mi ó wà láàrin àti Ọlọ́run.
Àṣebi. Kí ni mo ṣe?
Kò sí ní tẹ́ Ẹ má bínú, kò sí ní tí mo fẹ́ sọ.
Ọlọ́run ni ó bí ọ. Èmi ti bínú, mo ti dákẹ́ lórí ìbínú mi, ṣùgbọ́n ó jẹ ìyá rẹ̀, ó jẹ́ láyé, ó tún jẹ́ lọ́run. Kí lẹ́sẹ̀ mi? Owó tí mo ní mo tún fi ń mọ̀ ọ́, wàá wálé mi, wàá jẹun bó bá wù ọ́. Kò sí nǹkan tí mò ń gbé pamọ́ fún ọ, kò sí nǹkan náà. Tó bá tún sọ pé ọmọ owó ọmọ sùkúù òtó, mò ń tún fi kún pẹ̀lẹ́, ó lè mọ́jọ́ odidi gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni téèyàn mọ̀. Wàá fàdúrù, ó fi mí sínú adúrú nira kó tiẹ̀ gorí ìyàwó mi gan, èèwọ̀ lọ́yẹ kó jẹ́ fún ọ, kó jẹ́ lómi lójókòó báyìí ni kò bá dáa. Kí ni mo tún fẹ́ ṣe? Téèyàn tó máa sin lọ́run dáràn ni. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́.
Bá a ṣe wà yìí, ǹjẹ́ tiẹ̀ tí wàá mọ arákùnrin tẹ́lẹ̀ pàdé, ṣe é dá mọ̀?
Ì tí ì rí.
Ẹgbẹ́nu sí máìkì yẹn.
Ì tí ì rí láti ìgbà, torí pé mo ti ń fojú wò, ì tí ì rí, torí gbogbo ojú ni ìdúnlé pé kí n lè rìn pàdé rẹ̀, ì tí ì rí. Láyé, torí ìtó dé ló ní àrò èmi gangan náà, mo yìí ṣe èèyàn rédèrèdè, mo yìí sì ṣèyàn jákujáku.
Kí ló dé tó ní kẹ́ rí òun?
Ìtó dé ni èmi lè ṣèyàn jákujáku sà.
Kí ni tó dé tó ní kẹ́ rí òun?
Ì ṣèyàn jákujáku.
N tó lè dé jù pátápátá, ohun tó lè dé jù fọkùnrin ni pé kó sọ pé bóyá ọkùnrin tí ò bá lè ṣe, tàbí kó ní low sperm count, tí o bá wá tó tí wọ́n sì ń tọ́jú ẹ̀.
Tí ò bá tiẹ̀ máa lọ.
Àìmọye Àìmọye tó sọ pé low sperm count ni, tó sì padà bímọ, tó bá ń tọ́jú ara rẹ̀, tó mójútó ara rẹ̀, kí wàá ló dé náà? Tó bá wá jẹ́ pé káwá tiẹ̀ sọ pé low sperm count ni, àbí tí wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀, tẹ̀jọ́ ń tọ́jú ara yín, tó bá jẹ́ pé ẹ̀yin ò padà lọ gbé ẹ̀ lọ lóyún ta fún lọ́dún fẹ́ tẹ̀ lọ gbóyún wá láti ta, a jẹ́ pé tó bá yẹ pọ́kùnrin ní low sperm count, ṣebí yóò máa tọ́jú ara ẹ̀ lọ ni. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó yẹ pé ẹ ti lọ gbóyún wá láti ta òun, lẹ́mìí tiẹ̀ ó ti gbà pé
Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe é nu, ó lè má tọ́jú ara ẹ̀ mọ́. Yàrá oyún tẹ lọ gbé wọn ta kì í ṣe tiẹ̀, òun náà ò lè mójútó ara ẹ̀ mọ́. Kí wàá ní tó dé o? Tó bá jẹ́ pé low sperm count wàá ní, tí ẹ lọ gbóyún àkọ́kọ́ wá, kì í ṣe tọmọ fi dàgbà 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 dàgbà, tẹ wá ń wò wípé à bóyá ẹ níbi sí ni, tẹ wá padà jọ ń káàkiri, tó wá sọ pé à bóyá ó ní low sperm, bóyá ó ní low sperm count, tẹ́ ń gba oògùn, tẹ́ ń tọ́jú ẹ̀, tí ẹ wá jẹ́ kí irúfẹ́ ọkùnrin yẹn mọ̀ pé oògùn tó ń lò kò tí ì ṣiṣẹ́ o, tẹ́ sì lọ gbóyún ta, tẹ́ ẹ gbà wálé, lẹ́mìí ọkùnrin yẹn ó lè gbà pé yes, oyún yẹn àbí oògùn tó ń lò ti ṣiṣẹ́ nu, kò ní mójútó ara rẹ̀ mọ́. Àkọ́kọ́ lọ bẹ́ẹ̀, ẹ tún ṣẹlẹ̀ kejì, Yóò gbà wípé ara òun ti dánù. Kí wàá ní ohun tó dé tẹ́lẹ̀ pé ohun tó dé ló jẹ́ kẹ́rọ.
Mo ṣàforíjì fún mi.
Now, láti ìgbà yẹn wá rèé o, láti bí almost 20 something years tí irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ tí ò mójútó ara rẹ̀ mọ́. Tíyàn bá sì mójútó sperm count tán bá yẹn sọ, wọ́n lè ló ti gbẹ pátápátá, kò sọ́nà àbáyọ mọ́, kò lè bí mọ́. Ṣé tí wàá bá yé irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ jẹ́? Ẹ ṣebí kóòtù fine, tọkùnrin bá sọ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun lòún bí, òun ò kó wọn lẹ̀, yes, kò kó wọn lẹ̀. Tílé ẹjọ́ bá sọ pé kó máa kọ́ ọmọ lọ, yes, kò kó wọn lẹ̀. Conscience ń kọ́, conscience ń kọ́, because àwa àgbà wípé oníkálukú kó rí ìfún ara ẹ̀, máa nígbàgbọ́ bẹ́ẹ̀. Tọ́wọ́ kóun fẹ́ gbọmọ tọ́ ṣe bí yóò mọ̀ pé yes, àgbàtọ́ lòun ń ṣe. Tọ́wọ́ kóun fẹ́ òun fẹ́ òun ọ̀rọ̀ sóhun pé kóun máa gbọmọ láti tọ́, kóun kọ́ ọmọ, ọmọ ìyá, ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n, kóun máa tọ́ wọn, yóò sì gbà bẹ́ẹ̀ pé ọ̀dà èǹbí jẹ́ ń gbà fọlọ́run nínú ẹbí tó yẹ pé tó bá dọ̀lá tán, tọmọ bá fẹ́ lọ jẹ́ tàbí kọjọ máa dùn nǹkan nínú ẹbí, ọmọ ẹ̀gbọ́n àbúrò lè pè pé wá ń bí bí àwọn sọ̀tàn fún ẹ ẹ́, àbí tó wáyé pásìkò òṣèlú Nàìjíríà tiẹ̀, òṣèlú Nàìjíríà tá a wà yìí, kíá ni wọ́n sọ fún pé wá wá ń bí àwọn sọ fún ẹ pé ìyá rẹ lọ gbé ibi tó ń pè nílé bàbá rẹ, kọrí lọ́lé bàbá rẹ, wọ́n pìtàn fún aburú ayé lẹ ṣe o.
Mo foríjì wọn bínú.
Èmi bó èwo ń tèmi, èmi kọ́ lẹ dá lóró, èmi kọ́ lẹ dá lóró, ìṣẹ̀dá arákùnrin lẹ dá lóró, ìṣẹ̀dá rẹ̀ lẹ fẹ́ pa sáyè. Ó mà ṣe o, wọ́n ló wá tọ́ sẹ́ni gbogbo kó díwọ́ aró, wọ́n ní òye àtọ̀ kò yí àtọ̀ lé gbogbo ẹ̀ pátápátá. Mo jẹ́ pásítọ̀ ni o, mo jẹ́ àfáà ni o, mo jẹ́ oníṣẹ̀ṣe ni o, àwọn ìwà kan ń bẹ tó yẹ pé tí wọ́n bá ti bá a lọ́wọ́ yín, àfi kí wọ́n yọ ohun tí ń jẹ́ pásítọ̀, olùṣọ́àgùtàn, kí wọ́n yọ kúrò ní orúkọ yín. Ẹ sì pọ́njú yín lọ́ṣọ̀ọ́, ẹ ṣàìní yín lọ́jọ́. Ẹ wo ìgbádùn, ẹ sọ pé ẹ̀ẹ̀kan láàrin ọdún 4, ká sọ pé ẹ̀ẹ̀kan lẹ bá a ṣe tó doyún. Ẹ wo ẹ̀ẹ̀kan yẹn, ẹ wo bó ṣe bayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ó ti bayé. Táwọn ọmọ náà bá ń gbọ́, tó bá ń rí, tí wọ́n lè dáríjì yín. Ẹ ti tó ní ọdún mélòó báyìí sà?
56.
56. Ẹ̀yin tẹ́ ní ọdún mélòó?
46.
46. Má ṣe o. Ṣẹ́rí tí ọ̀pọ̀lọpọ̀ tó fi máa ń tọ́pọ̀lọpọ̀ fi máa ń sá láti máa lọ sí ká máa sá lọ sọ́dọ̀ àwọn pásítọ̀, ọ̀dọ̀ àwọn wòlíì, ọ̀dọ̀ àwọn àáfàá, ọ̀dọ̀ àwọn kinní kan, tọ́pọ̀lọpọ̀ fi máa ń sánù. Ọ̀tọ̀ ni tí wọ́n bá lọ bẹ̀, ọ̀tọ̀ ni tí wọ́n ń gbélé wọn lọ́wọ́. Ọba tó ní wọ́n òróró kò sí pé ntọ́wọ́ ọba ò lè jẹ́. Síbẹ̀ tí wọ́n ń ṣe yìí náà ni ó wàá mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa, ọ̀pọ̀lọpọ̀ ni ò nígbàgbọ́ náà àwọn pastors mọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò nígbàgbọ́ náà àwọn àfáà mọ́, torí ìṣẹ̀lẹ̀ báyìí náà ni, torí ìṣẹ̀lẹ̀ báyìí náà ni. Ojú kí wọ́n ló ń pọ́n yín, ẹ ti bímọ rí, kì í ṣe pé ẹ bímọ rí. Èèyàn tí ń ṣàdúrà pé yes, ẹ òun ṣàdúrà ìpọ́njú ọmọ, tẹ́ bá wá rí inú ẹ̀mí pé yes, ah, bóyá ọkọ rẹ ò lè bímọ fún ọ, ọ̀bẹ ò lè bímọ fún ọkọ rẹ lè fún ẹ lóyún ò lè bímọ ẹ tó ń kó kó lé ọkọ rẹ kó lọ wọ́kọ míì síwájú, wáyé pé ẹ̀yin náà lè wá gorí ẹ̀ lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì. Ah. Ọ̀gá, àfi kí kẹ́lẹ́dà ọkùnrin mi mọ́ o, Ẹ̀yin lẹ ti ẹ̀yin ló burú jù, ẹ̀yin ló burú jù, ẹ̀yin ló burú jù. Ẹ bẹ̀rù Ọlọ́run kankan, ẹ bẹ̀rù Ọlọ́run kankan. Irú ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́ ìyàwó lẹ ní pẹ̀lú ọkọ yín tí ẹ̀dẹ̀ ń bá gbogbo obìnrin tó bá wà nílé ọkọ, tó bá mọ̀ pé ọkọ òun o, bóyá kò satisfy rẹ o, tó o dẹ̀ lè maintain ẹ, ò lè maintain ara ò lè kó mẹ́. Tó bá mọ̀ pé o fẹ́ bímọ, òun fẹ́ bí ọmọ dọ́sìnì, ọkọ ẹ̀ sọ pé ọmọ kan lòun fẹ́ bí, kó ń bẹ́. Tó bá mọ̀ pé yes, ọkọ rẹ o kò lè ṣe o, ó dẹ̀ tí ó ti wò ó títí títí tí best náà ni pé kó kúrò ń bẹ̀, kó wá kó gbàbò míì lọ. Má wo towó tó ní lọ́wọ́, torí towó tó ní lọ́wọ́ yẹn, tó bá padà táàsì, tó bá padà tú lọ́jọ́ ọ̀la, ẹ̀sìn ayé ni ó jẹ́. Àwọn tẹ́ ẹ jọ ń ṣàdúrà ọmọ bíbí, sẹ́yìn nìkan lẹ́ ní pásítọ̀ ń ṣàdúrà fún gbà náà, ẹ súnmọ́ wájú, ẹ̀yin nìkan lẹ bá àdúrà ọmọ pé ẹ níbi sí lọ́bẹ̀.
Ìmọ̀ tó kálukú bá wá síbẹ̀.
A jẹ́ kí gbogbo àwọn tó bá bá àdúrà pásítọ̀ ẹ bá wa ṣàdúrà ọmọ bíbí, a jẹ́ kí gbogbo wọn náà wọ́n máa jáde bọ́ta ní láti máa lọ sí DNA test, torí wọ́n lè trust yín mọ́. Kó má yẹ kí gbogbo wọn náà lẹ́tì ẹ̀yin lẹ fún gbogbo ọmọ ọ̀jọ́ lóyún tán. Ẹ mírí ẹjọ́ ń sùn ni wọ́n ẹ ṣèyàn bẹ́ẹ̀. Ẹgbẹ́nu sí máìkì, ẹ sọ̀rọ̀.
Rárá, yìí mérí kankan.
Wọ́n ẹ ṣèyàn bẹ́ẹ̀ àbí?
Rárá, yìí mérí
Èèyàn dáadáa ni wọ́n. Ẹ sọ̀rọ̀.
Rárá, yìí sọ kankan lórí Rárá, yìí sọ kankan lórí ọ̀rọ̀ ìtẹ́ ń sọ.
Ẹ mọ̀ káwọ́ ò dá wọn mọ̀. 07041001887, 07041001887. Àwọn tó wà ní ilẹ̀ òkèèrè, +447 405 697158, +447 405 697158. Ẹ sà, kí lẹ fẹ́ ṣe rí? Àwọn ọmọ òun lè wà lákàtà yín o. Ẹ lè máa ẹ lè ẹ̀yin lẹ ń tọ́jú, ẹ̀yin lẹ lọ àwọn ọmọ yẹn o. Kò sẹ́ni ẹ̀kan tó lè gbọ́ ọmọ yẹn lọ́wọ́ yín o, àfi conscience ló kù.
Mo gbà abẹ́ ti sọ, ṣùgbọ́n
Ẹ̀yin lẹ làwọn ọmọ yẹn.
Mo yọ̀ǹda ọmọ méjèèjì tí pásítọ̀ bí fún. Ọmọ tó kù ẹlẹ́kẹta, tó bá rí mi bí bàbá, tó bá rí mi bí bàbá, àbí tó bá rí mi bí ẹni tó ti ràn án lọ́wọ́ rí, tó bá ṣe fún mi, mo gbà. Ṣùgbọ́n gbogbo ayé ló ti gbọ́ ǹsìn pé mi kọ́ ni mo bí i. So ayé ò lè gbà á nínú ẹbí mi. So òun ni mo ti òun fúnra ẹ̀ gángan.
Ẹ ti sọ fún un ni?
Mi ì tí ì sọ fún un, ṣùgbọ́n òun fúnra ẹ̀ gangan, òun náà ṣe bí ọmọ sí mi. Ọjọ́ tó pé ọdún oṣù kan tó ṣe graduation ló sá kúrò nílé.
Láti kékeré?
Láti January.
Láti kékeré lẹ ti rán ní?
Láti kékeré ni mo ti Bẹ́ẹ̀ ni.
tó fi parí KWASU? Kwara State University.
Kò mọ ibìkan, kò sí nǹkan kan, ohun yìí gan kò ṣiṣẹ́ kankan rí. Jíjẹ múmu gbogbo ẹ̀ náà ni mò ń sáré káàkiri. Àwọn ọmọ tá à ń sọ yìí, bí àwọn ẹbí mi ṣe ń sọ pé kí n filẹ̀ kọ́ máa kó káàkiri, mo ní mi ìgbàsẹ̀, mi gbọ́dọ̀ bímọ kó máa jiyàn, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Ó kó àwọn ọmọ lọ sí public school, mo tún lọ kó wọn padà sí private school.
Kai.
Nítorí pé àìkàwé mi ojoojúmọ́ ló máa ń dùn mí. Gbogbo ìyànjú mi ó dà sómi o.
Ọmọ yẹn, òun náà kò pè yín láti gbà yín?
Kò pè mí. Mo ti ní ọ̀sán yìí, mo ti pè é ní WhatsApp, kò gbé kọ́ mi. Láti January tó ti lọ yẹn, kò pè mí.
Dìsín?
Ó sì lóhun ọmọ ibi tó wà ní sọ.
Kò láti January kò pè yín dìsín?
Kò pè mí.
Níbo ló lọ?
Ìmọ̀ ibi tó lọ. Ó sì lóhun náà ọmọ ibi tó lọ. Kò sì bí mi, kò sì bá mi jà. Àmọ́ ibi tó lọ. Bóyá tóun náà bá wá ń rí ìyá ẹ̀ lẹ́nu, bóyá yóò ronú sọ̀rọ̀ mi, bó bá fẹ́ kí n kú dànù bẹ́ẹ̀. Ìjọ tí mo wá gba DNA bí, mo sọ fún un, kò rí nǹkan kan tó ṣe kókó, kò pè mí torí ẹ̀ náà lẹ́yìn kó send message sí mi padà.
Pé
Mi sì lè rí i pé direct.
Ó send message sí yín?
WhatsApp nìkan la ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ fún yín gbà tó send message?
Ó sì nǹkan tó fẹ́ sọ náà pé ó sà message ń bẹ́ẹ̀ bíbí mi tiẹ̀ lérí kà, torí inú mi ò dùn, torí tí odidi ìwé ìtẹ́ bá kọ message tó sọ síbẹ̀ yìí kò lè gbà má fi hàn yín. Ó sì nínú òun náà ń bàjẹ́.
Tó tó ń bú yín ni?
Irọ́, kò bú mi rí, kò bú mi rí. Ẹ̀ṣẹ̀ tó ní mọ̀ sí òun náà ni pé bóyá ìyàwó tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ní òun lára ẹ̀jọ̀ ṣé torí ẹ̀dín kan mo fi sá kúrò nílé. Àti gbà yẹn kò pè mí.
Ó ní ìgbà tí ìyá rẹ̀ kú nílé.
Ẹ no.
Àbí kó tó No, ṣé kí wọ́n tó kún ilẹ̀ ti fẹ́yàwó ni àbí?
January yìí ló kúrò nílé. Ìgbà tí ẹ̀yìn ọdún 2 tí ìyá rẹ̀ kúrò nílé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó.
Ó wá níyàwó yẹn ní òun la.
Nǹkan tó kọ sínú ìwé tó sọ tó send sí mi nìyẹn. Èmi kò sì sí nira kan because ọdún 2 tó fi wà ní school níyàwó yẹn ti wà lọ́dọ̀ mi. Kò sí yàtọ̀ kankan nínú pé èmi àti ẹ̀jọ́ ń gbégbèsè ayé mi tí ẹ lè rí ṣe nǹkan kan míì, torí orí ẹ̀ náà nìrètí mi wà tẹ́lẹ̀. Látijọ́ tí ìyá ẹ̀ ti kúrò nílé nìrètí mi ti kúrò wípé òun ní nígbà tó sì dọ́lọ́run jọ pé lè jẹ́ tèmi kí n tọ́jú ẹ̀. Wọ́n fẹ́ ṣe jáàmù níyà ẹ̀ kó kúrò nílé, mi rìlẹ́ǹtì náà, gbogbo ohun tó jójúṣe mi ni mò ń ṣe.
Ẹ ń ṣe bàbá fún ẹ, tó ń ṣe ìyá fún.
Pátápátá, kò rárú fún rí tó fi parí yunifásitì. Iyọ̀ ₦10 kò rà fún rí. Síbẹ̀ náà mi fi bú mi fi mi ò sì ṣe gbogbo ohun tó tọ́ tó yẹ. So mo yọ̀ǹda wọn, mo yọ̀ǹda wọn torí kò ṣeé ṣe nílẹ̀ Yorùbá.
Ah, oh my God. Hello. Hello.
Ẹ kálẹ́ o, ẹ kú ètò.
Ọlọ́run ní ṣètò, ẹ̀ka lẹ́sà.
Ẹ kálẹ́, ẹ kú ètò láti Europe platform.
Láti
Ṣe rí ìyá yẹn, ohun tí bàbá ẹ sọ pé nígbà tí ọmọ yẹn ti jáde yunifásitì tó ti kúrò lé, plan ni.
Plan ni.
Ìyá yẹn mọ̀, àwọn lè ti sọ fún un. Pásítọ̀ náà dẹ̀ mọ̀. Pásítọ̀ yẹn, ó yẹ kán arrest ẹ̀, kán lọ tì mọ́lé. Ọ̀pọ̀ ń gbòòrò wọn ń ṣe pásítọ̀, wọn máa ní ọ̀ṣẹ́ Ọlọ́run làwọn Ọlọ́run. Ṣé Nokia náà fi pè wọ́n ní àbí Samsung àbí kí ni nọ́mbà Ọlọ́run? Àwọn máa tọ́ra wa ní. Ẹlẹ́ẹ̀kejì, àwọn obìnrin wa kọ́ máa ṣàdúrà lé wọn fúnra wọn. Wọn láwọn níṣòro kankan, pásítọ̀ yẹn lè lo nǹkan dúdú fún olúgbò, ó ti lo olúgbò fún, ó da brain ẹ̀rú. Nígbà ọmọdé ti débẹ̀, á ní kó ṣe mẹ́nu mọ́, if not òun lè pa á. Ẹ nítorí àwọn ọmọ náà gbọ́ ọ̀gbọ́n náà ń gbọ́ oníyàwó lé ọlọ́kọ lé, òun bá pásọ̀ lọ sórí òkè, ọkọ ẹ̀ ò lọ. For what? Kò síbi tọ́lọ́wọ̀n wà náà. Jókòó inú ilé, kó ta kándó ẹ̀, kó sí lọ́hùn. Ẹ wá wo bàbá yẹn sìn, almost 60 years old now, but kádùpọ̀ ti fẹ́ ọ́ náà ti fẹ́yàwó mi. Ọlọ́run á bá àṣírí wọn, Ọlọ́run á fún ọlọ́mọ o.
Àmín.
You understand? But ọkọ àyà àwọn ìyá pásítọ̀ yẹn àti ìyàwó yẹn tó lọ bímọ káàkiri, gbogbo àwọn tó bí yẹn gan náà, ìmọ̀ ó lè má jẹ́ pásítọ̀ gan lónìí, but pásítọ̀ ń bà lé lórí, tọkọ òdẹ mọ̀. Which way are we going in Nigeria? Ẹ wọ́n lè ṣe kárí ayé náà nìyẹn. Ìmọ̀ lágbọ̀dọ̀ wọn ṣe bẹ́ẹ̀ àwọn Nàìjíríà oríṣiríṣi ẹ̀ka, go to Canada, the same thing. Táwọn gbà mẹ́mbà tí wọ́n á máa bá sùn. Ẹ́ ìmí àtún gbẹ̀rẹ̀ sórí Facebook, àmọ́ bóbìnrin olóbìnrin sọ̀rọ̀, ìyẹn máa sọ pé òun lọkọ̀ ayé kó má worry, òun better. What is that? Kọ́dúpẹ́ fọlọ́run ṣá, Ọlọ́run bá wọn ṣẹ́kì ẹ̀ o.
Ẹ ṣeun.
Ọmọ ó jẹ́ ẹ̀kọ́ tó báyọ̀ ọ̀nù jẹ́, ó dùn mí fún máa nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run àgbàdo ẹ̀ Kó forí.
Àmín. Ṣé ọkùnrin ni first born àbí obìnrin?
Obìnrin.
Obìnrin ni. Kí lorúkọ ẹ̀?
Ẹ́sítérì.
Ẹ́sítérì, níbo ló wà báyìí?
Ìmọ̀ bí ó wà torí ìgbà tó fi wà Ìmọ̀ bí ó wà ìgbà tó fi wà lọ́dọ̀ wọn gan, tí wọ́n bá pè mí wípé mo bá ọmọ rẹ sọ̀rọ̀, mo bá ọmọ rẹ sọ̀rọ̀, mo yín sọ wọn pé tí n bá pè kì í gbé kọ́ mi.
Ẹgbẹ́ni sí máìkì.
Ń sọ fún wọn bá kò tọ́ sí ni kì í gbé kọ́ mi. Ó dìgbà tí wọ́n bá pè pé kí ló dé tó gbé kọ́ ìyá rẹ, Lọmọ gangan ṣẹ̀ṣẹ̀ wá pè mí, sísọ̀rọ̀ tá a sì sọ̀rọ̀ gan, kódà kò tó ṣẹ́jú 2 pa ẹ̀ lóbò níyàkọ̀ mi mọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọmọ mi ti kọ́ ti fóònù mọ́ mi ní ẹnu mọ̀ sí rí, àfi tí wọ́n bá pè lọ́mọ mi mọ́ tó fún mi ní ọ̀hún ní mọ́ tó pè mí. Ìgbà tí wọ́n sì pè mí, tọmọ yìí kúrò ní.
Hello, pastor. Oh, kí ló kọ church yín náà? Ẹ máa súnmọ́ máìkì yẹn.
CAC.
Ẹ sá.
CAC, CAC.
CAC ibo? CAC kí ni ó máa?
CAC Ògo Olúwa ń tàn.
Ògo Olúwa ń tàn.
Bẹ́ẹ̀.
Níbo ló wà?
Ní ilé ìwé l'Ógbómọ̀ṣọ́.
Léèwé.
L'Ógbómọ̀ṣọ́.
LÓgbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé owó tí bàbá yìí fi ṣe DNA test, ẹ dá padà fún un. Ó bá tiẹ̀ jẹ́ pé kódà bí wọ́n sọ pé àwọn yọ̀ǹda ọmọ kẹ́ máa kọ́ ọmọ lọ, ẹ kó ẹ dá owó DNA test ń tẹ ọkọ dá padà fún. Nígbà tó jẹ́ pé ẹ kò jẹ́ sí ìyàwó lọ́ọ̀dẹ yín, kẹ́ kú fẹ́ ìyá àwọn ọmọ méjèèjì náà, kẹ́ fẹ́ wọn sọ́dọ̀, kóbìnrin wà lọ́ọ̀dẹ yín kẹ́ lè máa. Ẹ sà, ẹ̀yin ni mo ẹ bọ́ sí ìbá ẹ jọ, ẹ̀yin mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ yẹn. Ẹ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ lẹ ti jọ wá. Ẹ bá ń tilẹ̀kùn yẹn náà.
Bí ó ti bá ya gbé o.
Ẹ bá ń mójútó wọn dáadáa nílé, ẹ má jìnnà sí wọn. Àwa náà dẹ̀ máa pè yín. Ṣé wàá rí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ó lọ báyìí. Ẹ gbọ́ mi yé, ẹ má jẹ́ ó lọ báyìí. Ẹ jẹ́ ká charge àwọn méjèèjì sí kóòtù. Tó ń bá dé kóòtù, even kẹ́ ẹ má gbọ́mọ, they need to pay you compensation. Wọ́n ó san compensation. Ẹlòmíì tó kọ́lé tẹ́bí wọ́n kọ́lé, wọ́n lọ talé ẹbí wọn, ta property wọn kan tí wọ́n fi san compensation fún wọn. Tẹ́ bá kàn ní kẹ́ let go, ah, lóòótọ́ compensation yẹn ò ní kò dá. Ìdájọ́ Ọlọ́run náà ń bọ̀ wá o. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀, ó dé tán o. Ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run pé wọ́n gbé, wọ́n parọ́ àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n conspiracy láàrin pastor àti obìnrin yìí tí wọ́n fi gbé ọmọ ọlọ́mọ wá fún yín, tẹ́ ẹ tún fi wá náwó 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 lórí àwọn ọmọ yẹn. Ah, wọ́n lè san tán, wọ́n lè san tán. Ṣégbà tí nígbà tára ọmọ òyà tó nígbà tí wọ́n tó yẹ káwọn ó jẹun, tí wọ́n deprive ara wọn láwọn kankan tí wọ́n fi ń rán ọmọ ní yunifásitì ni. Ṣé gbà ọ̀pọ̀lọpọ̀ kan ni wọ́n ti deprive ara wọn nítorí káwọn ọmọ yẹn ó lè ṣàṣeyọrí? Àìmọye ìgbà míì tí wọ́n ti tó yẹ kó tó kù tó yẹ kó fi jẹun, tí wọ́n ti mí ẹ̀ àwọn ìmí oríṣiríṣi pé, ah, tí n bá máa ṣe léyìí, tí n bá máa ṣe léyìí, èèyàn ò lè sọ tán. Kí wọ́n sọ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kò kí ń ṣe tiwọn. Ah no, tí nǹkan ní tẹ́ bá sọ pé káwọn ọmọ yẹn máa méjèèjì ti bí ẹ̀yọ̀ǹda ẹ̀ kọ́ máa kó lọ tàkọ́kọ́, tó bá mọ̀ fine, tó bá mọ̀ fine. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ìyá yìí bóyá ó ti mọ̀ pé àǹtí bẹ́ẹ̀, ọmọ tó fi lè ṣe bẹ́ẹ̀ ń tó fi lè ṣe bẹ́ẹ̀ náà, ọmọ àlè wulẹ̀ ni, ọmọ àlè ẹ̀ ká kò sí bá a ṣe ṣèbòlò tí ò ní rùn gbẹ́. Ọmọ kan wọlé, ìgbà wo ló parí KWASU? Ọmọ tí wọ́n rán láti kékeré tó parí yunifásitì ní December, tó wá kú láti January tí ò wọlé mọ́ dì sí i, ṣé ọmọ ọkọ wa nìyẹn? Ṣé ọmọ ọkọ nù? Ọmọ àyè tí ń fojú ẹ̀pọ̀ mọ́ àlè níní ti fojú hàn. Tẹ̀rí ilé ẹjọ́ wa kì í ṣàbòsí, wọ́n spell it out. Ẹ gba compensation. Ẹ ti gbọ́ mi, àti lọ́wọ́ pásítọ̀ ni o, àti lọ́wọ́ ìyá yìí ni o, compensation ẹ gbà á. Tẹ ẹ bá gbà á tán, ẹ wá fi wọ́n lẹ̀ fọ́ lọ́hùn. And then ẹ̀kejì, gbogbo àwa tá à ń níjọ àáfàá ni, àwọn pastors ni, ẹjọ́ tá àwọn ilé náà ni Islamic scholars, àwọn League of Imam and Alfas ní lápá ti ẹlẹ́sìn Islam, ní ti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn CAN oríṣiríṣi. Ẹjọ́ gbogbo àwọn èmi làáfàá ní, pásítọ̀ ní, wòlíì ní, gbogbo àwọn yẹn tí wọ́n ní ìjọ, tí àwọn obìnrin wá sínú ìjọ yẹn, táwọn ọkùnrin wá sínú ìjọ yẹn, Èyí tí ò bá ti lóbìnrin lọ́ọ̀dẹ̀ ẹnu wọn, kó má lọ ọjọ́ rẹ̀ mọ́. Bó o lẹ́sẹ̀ máa lọ ọjọ́ tí ó pè é pásítọ̀ àbúkọ ẹ láàfà tó láwọn ọmọ ọjọ́ tó wà níyàwó lọ́ọ̀dẹ̀, bó o lò ṣe ní máa bá àwọn ọmọ ọjọ́ sùn, bó o lò ṣe ní máa bá àwọn ọmọ ọjọ́ wàkíwà. Ẹ jọ, gbogbo àwa body yẹn, ẹ jẹ́ bójú wò, ẹ jẹ́ bójú wò, kíjọba wa náà ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo àwọn tó bá kóra wọn jọ, tí wọ́n kóra wọn jọ, tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ní ẹ àwọn àfáà kan làwọn o, àwọn láwọn ọ̀jọ́ tó pọ̀ o, pastors làwọn o, wọ́n níjọ tó pọ̀ o, wòlíì kan làwọn o, tí wọ́n níjọ tó pọ̀ o, táwọn obìnrin wá sínú ìjọ wọn, tí wọ́n bá ti níyàwó lákàtà, tí wọ́n níyàwó lọ́ọ̀dẹ̀, ẹ tú ìjọ wọn yẹn, ẹ tú láago.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Tá a bá máa ṣe irú ẹ̀, tá a bá máa ṣe irú ẹ̀, àwọn náà òkè. Kí ló mú pásítọ̀? Kí irú ẹ ṣe bí à pásítọ̀, àfà tí wọ́n ní obìnrin ń disturb wọn, obìnrin ń dà wọ́n láàmú, ìyàwó wọn ń ṣe oríṣiríṣi. Ẹ ṣé àwa tá a ṣe àfà, ṣé bẹ́ẹ̀ lẹ́ máa ń ṣe wàásù, lẹ́ ṣe wàásí fún ọkọ àti obìnrin lépẹ́ ní pastors o, ní mosque ni o, ẹ má kọra yín o, ẹ má bára yín lò ìfẹ́ ni o, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo. Kí ló tẹ̀yìn ò lè máa ní ìfaradà tẹ́ fi léyàwó kò lọ́ọ̀dẹ̀ yín, tẹ́ wàá ní tẹ́ ní níyàwó lé? Tí pásítọ̀ yìí bá níyàwó lé, níyàwó lé, èmi ò rò pé ó yẹ kí àwọn kan wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tiẹ̀ máa yóò máa tì wọ́n la obìnrin yẹn tó bá níyàwó lé, bóun lobìnrin olóbìnrin ṣe máa ranjú mọ́? Tẹ́yọ̀ kan bá sì tó ẹfẹ́ kejì, tí méjì ò bá tó ẹfẹ́ mẹ́ta, tó fi máa wá lọ bá yé ẹnìkan pé lélẹ́yìn ní òun nìyẹn, ẹnì ìyàwó kan lóní. Tẹ́yìn ò bá wa kò tọ́jọ́ kìíní àná, ó ṣeé ṣe kí wọ́n ti padà bímọ ọ̀hún, tẹ́kọ̀ ọmọ tó bí náà, ẹni tí ó bí fún náà ni. Ọlọ́run ó bí yín o. Déédéé ń tẹ́ ẹ̀wù fẹ́ bí náà, Ọlọ́run ó bí yín. Ẹ jẹ́ ká take care up láti bí báyìí, ká take care up láti bí báyìí, ká take care up. Ẹ jọ̀ọ́, àwọn gẹ́gẹ́ mo sọ yẹn, bí gbogbo àwa àwọn CAN, ẹ bá iṣẹ́ lórí ẹ̀. Àwọn League of Imam and Alfas, ẹ bá iṣẹ́ lórí gbogbo àwọn tó máa ń kó jọjọ tó pọ̀ yẹn. Ẹ̀yin àwọn monitoring committee, ẹ máa lọ visit wọn. Ìyàwó yín dà? Tó bá ní kò níyàwó ńlé, ẹ scrap charge, ẹ charge wọn sí kóòtù. Ilé ẹjọ́ scrap church wọn àbí mosque wọn, kàn scrap ẹ̀, wọ́n lọ kó wọn bò míì. A responsible person ló yẹ kó máa lead the congregation, responsible. Ọlá, take up láti ibẹ̀ yẹn. We are going to court. Bá dé kóòtù, tí wọ́n bá sọ pé, tí bàbá yìí bá sọ pé òun ò ṣẹjọ́ mọ́, harass, tó bá láwọn ò ní ìdí kíní kan, fine. Ṣùgbọ́n tó bá dé kóòtù, they will know what they did. Wọ́n á mọ̀ pé ìwà ìbàjẹ́ tó gáyàtà ni wọ́n wù yẹn. Ẹ dìde, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.